It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Bàbá yóò ṣe ṣìnà, ìwọ pọ̀ mi lọ sí òtẹ́.
Tí n bá ṣí ọyàn mi fún ọ̀gá, tó bá yẹ pé wọ́n láìkó orí ọyàn.
Má tiẹ̀ lọ bẹ̀rẹ̀ pé tó bá ṣí ọyàn ẹ fún ọkọ mi.
Ṣé chance ni ẹ ní àbágẹ́gẹ́?
Nǹkan tẹ̀ sọ yẹn ò yé mi mọ́.
Because bó ṣe múra yìí ni, kí ló tó múra bí obìnrin?
Ṣé wàá òkè mọ́? Ẹ bá mi tán.
Yẹ́!
Jẹ́ kí ló ṣẹlẹ̀?
At nurse, I don't want to see you again.
Ẹ calm down.
Shut up! Ó gbé obìnrin wá ká mi mọ́lẹ̀.
Ìjẹ́ o dé táìdé tó yẹ kó ní sùúrù, kó béèrè, kó mọ bó ṣe jẹ́, ó bẹ̀rẹ̀ sí ní fa wàhálà.
Omi pé àbúrò ẹ̀ lélẹ̀ ló wá múra bí aṣẹ́wó.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ fún yín, ṣe rí marriage, ká gbọ́ ká ṣe bẹ́ẹ̀ ni pé àgbọ̀, ká rí ká ṣe bẹ́ẹ̀ ni pé àrí, ó lè wọ́n fi ń gbélé ọkọ.
Yẹ́! Yẹ́! Mo kú! Kílẹ̀! Ó kọ̀ dí sọ́kọ̀. Ó tún kọ́ àdìẹ lórí burúkú. Ṣáyà ò ṣe é, tó fẹ́ kú ni.
Torí pé Olúwa sọ nú ọ̀rọ̀ ẹ̀, ó ní wá ìwọ ìránṣẹ́ yìí, gbéra nílẹ̀ lọ́rẹ̀ẹ́ sọ̀rọ̀ tútù fún ẹni tó ń jowú gbígbóná.
Ẹ jọ̀ọ́ sà, ẹsẹ̀ Bíbélì wo lẹ kà tó ń sìn?
Àá jẹ́ pé ẹ mọ̀ṣẹ́ yín níṣẹ́ nìyẹn, ẹ jẹ́ lọ ṣe test.
Èmi náà ti rí ìmísí.
What audacity! Ìyàwó ẹni láti seize fún ẹ, ó lè jókòó sí ibà as a responsible man.
Ṣòrí tí ojú bá ń ṣe pin, a máa ń yọ báyìí lójú, a máa fi mọ ojú wípé nǹkan tó ṣe ọ̀dà ni.
Fún mi nọ́mbà ẹ̀ kí n.
Fún kí ni?
Ṣé mo fẹ́ fi tó phone book ni? Fún mi nọ́mbà ẹ̀ kájọ wà lórí owó kí
Mo bọ́ mo ò bó rẹ́yìn, mo ò bọ́ ṣépè fún ẹ.
Gbogbo bí mo ṣe ń gbìyànjú àti ní sùúrù pẹ̀lú ẹ̀ pé ó máa change, ó máa change lẹ́nu, ó máa change lọ́la, pàbó ní gbogbo ẹ̀ já sí.
Ní orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run ẹ̀mí mímọ́ o, wá gbàkóso nídìílé yìí.
Àmín. Jẹ́ ìjáde ni.
Èwo ni ìbéèrè àgọ́ ṣó yáwó rẹ ni? Àdìsá, tí ọkọ mi bá jáde, tí ìbá lé ọkọ mi bá iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀, ó máa kú ni.
Ẹ̀sùn ẹ̀ rọra.
A ní kò sí Gẹ̀ẹ́sì fún mi o, mo kú ọ, ọkọ mi tó ṣe ṣìnà.
Kí ló ń jú ẹ lọ́wọ́ gan tó fi jọlẹ̀? O ṣọ́ ọkọ ẹ títí títí tí, o ṣọ́ lọ lásìdẹ̀ǹtì.
Oríṣiríṣi bó ṣe ń bá lọ yìí, wo adé level kan tó máa wọ̀ ẹ̀yìn òní rí mi bẹ́ẹ̀.
Leave me alone! Ọkọ ìṣètò náà mi. Báyìí! Ọkọ mi dà. Ọkọ mi ti gbọ́ bìnrin o. Yẹ́! Mo kú ọ! Mo kú ọ! Yẹ́! Ìdílé! Ìwọ ń wọ́ ìdílé lórí fóònù Dọ́lápọ̀. Ìdílé bọ̀dá bá pẹ̀lú oyún ńlá.
Níbo ló ti rí ti torí Ọlọ́run?
Dọ́lápọ̀! Láàrin èmi àtiwọ́, ṣé mo parọ́ ni?
Irọ́ ló ń pa náà.
Dọ́lápọ̀ owó ni owó yọ.
Ibo ni mo ti wò kí ṣe bí mo wà lórí explore mo ẹ̀. Ah, Mide, will you stop this? Kí ló mú ẹ náà? Kí ló ṣe ẹ náà? Ó dẹ̀ farabalẹ̀.
Alájà mi jẹ ni.
In a world where love and loyalty are put to the test, she's the desire of many, a beautiful young woman with a heart full of dreams. Three men want her hand. One is rich, the other two has nothing but love to give. Will she choose wealth or true love? In the game of hearts, someone must win and someone must lose.
Wọn ò fẹ́ ìlú òun dárin aláìlójútì ni ẹ.
Nígbà tẹ́ ẹ rán obìnrin lọ sí school, ẹlẹ́ẹ̀ tún gbalé fún, ẹlẹ́ẹ̀ tún invest kinní kan fún ẹni tẹ́ ẹ̀ tí ì fẹ́ sílé.
Mo ti warn ẹ times that number. Mo ní kó yé pé bọ̀bọ́ ìlọ́lá rẹ̀ chẹ̀ tí ò bá lówó kò mí pé kò ń ṣèyàn náà.
Mo fẹ́ gba owó àjọ, you get? So mo dẹ̀ feel pé tí bá gba owó àjọ yẹn, at least one or two things tí bá get it fún mi, so ẹ lè máa manage it for the main time.
O ní láti pè àwọn tó bá wà extremely important. At least a máa lè mọ the next thing to do.
Ó tún wá ju nǹkan sílẹ̀ bí báàbí kí ó lè kúkú ní ṣọ́ọ̀kọ́ wá kú dànù àbí kí ìṣòro ayé ẹ̀ kó wá kú máa lọ.
Wo obìnrin tí wọ́n wò yín, obìnrin ò mọ̀jú owó lọ. Just give women money. Money, ọ̀rọ̀ wọn dàbí èrè àní tí èrè bá rí ṣúgà ó máa bò ní.
Wọ́n sọ pé gbogbo ìgbà ló máa wá yọjú sí mi.
Yeah, sorry, mo máa wá sí ìgbà lójoojúmọ́, bó wọn kì í jẹ́ kí n máa wọlé ni.
Kò dẹ̀ máa wo, mo ṣe kó 60,000 wá nínú owó yẹn, but I promise 20,000 tó kù mo máa kó wá.
Ṣọkọ níní wá jẹ́ achievement ni.
Gbogbo nǹkan tó fi ń fún mi latitude lélẹ̀.
Mo mọ nǹkan tó máa ń dá mi lọ́rùn nípa ẹ̀, skin ẹ̀ black and shine.
Má ní ẹ̀ ń deceive ẹ ni, má ní ẹ̀ ò love ẹ.
Jẹ́ ká jọ máa ṣeré tí wọ́n máa fi rọ́kọ tó fẹ́ fẹ́.
Ọmọ mi kọ́. Mi ì lè gbà kí èèrà kó rìn, mi ì lè gbà kí anybody gbà ẹ̀ mọ́ mi lọ́wọ́. Ẹni tó bá fẹ́ gbà ẹ̀ mọ́ mi lọ́wọ́ á jẹ́ pé ó ṣetán láti pa mí nìyẹn.
Sórí máa gbọ́ ọmọ tó ń pariwo pé o fẹ́ fẹ́ o fẹ́ fẹ́ yìí, o ò lè dẹ́rù ọmọ ìgbé.
Tani ni? Tani?
Táwọn balinga ni. Customer is always right.
Ah, ṣé kọ́sọ́mà lélẹ̀? Tó mú jùgò kan rí láyè rẹ.
Pèmí síre, ojú ò fọ́, ojú ò dùn. Ta ló máa rí irú ẹ̀ tá a sọ pé òun ò rọ́mọ?
Ẹni tó bá nífẹ̀ẹ́ èèyàn ò lè ṣe ju nǹkan tọ́mọ yẹn sọ pé òun ti ṣe lọ.
Béèyàn ò bá rẹ́ni bá la máa dàbí ọ̀lẹ ni. Yeah, fine, you are enterprising, but shop ẹ̀ ló dàbí kúbíkù yìí.
Tí mo bá lówó lẹ́ni, máa lówó lọ́la. Obìnrin ò fowó ọ̀la, owó ìní ni wọ́n fẹ́.
Mi ò mọ bí àárín ẹ̀. He didn't told me. I didn't find out.
Ṣé wọ́n ṣe pé àkójọ fún ọ?
Àtiwọ́ àti máàlù tó mú píṣọ ẹ̀ wá yìí, mi ò ní interest nínú ẹ̀yin méjèèjì.
Ó ti di ex mi nìyẹn, bygone is bygone.
Èní kọ́ ló ti mọ̀ wá ara lé ẹ̀.
Tó bá ti sọ pé ó fẹ́ gbé ẹ kúrò níbẹ̀, insist that you will not follow them, okay?
Ẹ sọ pé òkú ni mo wá gbé.
Òkú bíi ti báwo? Ọkọ mi ò ń ṣòkú àlàyé ni, kò kú o.
Bí ìlà tí bá kọlà.
Bí ìlà tí bá kọlà.
Ìrírí ọ̀rọ̀ ìrírí ọ̀rọ̀.
Ikú fẹ́ pa yín lákẹ́, ẹ sá lákẹ́, àrùn fẹ́ jẹ yín lóko, ẹ bẹ̀rù lóko, ẹ̀yin ò mọ̀ pé ẹ ti tó kòròkòdókò rókòtò, ẹ ti bọ́ ọ, ẹ ti jẹ lákàlàkà níbi ìjà lọ́gbẹ́ lọ, ẹ ti kọ́gun, mo dé sí yín lọ́rùn, ẹ ti kọjọgbọ̀n, àbínú wáyé mo dé o.
Ẹ sòkò sórùlé, ó di dandan kẹ́ ẹ gbọ́ wọn nílé. Ẹ tọ́ka nírù mọ́lẹ̀, ó di dandan kẹ́ ẹ ríjà olúfà. Ìdúró sí ìbẹ̀rẹ̀ ò sí fẹ́ni tó gbọ́dọ̀ mì. Ẹ kángun, ẹ kànjọ̀gbọ̀n. Kọ́kọ́ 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 kó máa rọ́ lọ́kàn yín bí agogo.
Dùgbẹ̀ dùgbẹ̀ dùgbẹ̀.
Ó máa mì lọ́kàn yín bí akèrègbè.
Kíjọ
Pàkúrú bí ikú, òbẹ́ jìjà bí ẹkùn, dáná sí ọ̀tá tìrantìran, bàbá tó lọ́wọ́ ẹgbẹ́ tó bẹ́ẹ̀ kú, bàbá tó lọ́wọ́ ẹgbẹ́ tó kó dànù, òwò sọ fún mi gbà wọ́n lọ́wọ́ wọn jó, òun wá kẹ̀kẹ́ débi ìjà.
Olódùmarè ìbàrẹ̀ o. Mo jí lónìí o Olódùmarè, nítorí pé torí torí lẹja fi ń jí nínú ibú. Olódùmarè ìbàrẹ̀ o. Mo jí lónìí Olódùmarè, tìjàtìjà làkèké fi jí nísà. Olódùmarè ìbàrẹ̀, mo jí o. Ò jẹ́ kójú ó tì mí, ò jẹ́ kọ́tà ó yọ̀ mí. Ìwọ ló ní apá wọn ní wọn kì í kági oko, apá àtẹ́lẹwọ́ kì í kálé, apá àtẹ́lẹsẹ̀ kì í kánà, bẹ́ẹ̀ lápá wọn ní wọn kì í kági oko. Apá ọ̀tá ò ní ká wa o.
Èrè wá rọ̀ nípa tí gbogbo máyà. Kú ti pa ti jẹ́ òkè ńlá yídà mami ló gbọ́fẹ́ o.
Ó bára mi àgbọ̀nmìrègún, ẹlẹ́ṣẹ̀ yẹn òjò ní gbẹ̀dú ọ̀run. Bó bá ti jẹ́ ni kó wí o, kó o má fi ibi péré, kó o má fi re pebi, kó o má fòlòlò fọhùn. Ìwọ láwo, àwọn láwo, èmi lọ gbẹ̀rì. Wàá báyìí ń lò gíríta. Bára mi àgbọ̀nmìrègún, má fi ibi péré. Bọ́ ọ bá máa gbọ́fá kọ́ ọ gbọ́fá, bọ́ ọ bá máa gbàbò kọ́ ọ gbàbò, bọ́ ọ bá nífá gbọ́ tó ò ní bò ó gbà kó o jókòó sílé bàbá tó bí ọ lọ́mọ. Kábíyèsí, gbogbo bí mo ti gbé ifá janlẹ̀, ifá yìí ń sọ̀bù ni o, kò wí nǹkan kan. Àmọ́ ohun tí mo wá béèrè gbẹ̀yìn pé ń gbò wá rí báyìí, ìgbà wo gan pàtó ni ká tún máa retí rẹ̀? Ifá ní ọ̀túnla ọlọ́túnla yìí ní ń bọ̀ o.
Òótọ́ o bá pẹ́ o tó ìdúró dè ọ̀nù. A sì bọ́ọ̀dẹ.
Ẹ sì dúró dè.
Kí dúró dè ọ́. Sọ nígbà tó o bá jẹ́ kábínú wáyé ká ọmọ yìí. Kó pa á sìn, èmi ò ní dúró dè ọ́, ń lọ́nu.
Àyè bá lè mi, ẹ dákun, ẹ sì ní wọlé kí n kérù. Ibo là ń lọ gan-an?
Ọ̀ máa gbọ́ béèrè àgọ̀ tó ń béèrè lọ́wọ́ mi. Sétí rẹ̀ di, wọ́n sọ fún ipa bínú wáyé ń bọ̀ ní ìlọ́la. Sọ nígbà tó bá ká ọmọ yìí tó pa wá. Sọ fẹ́ jẹ́ kẹ́ni ẹlẹ́ni ó jẹsẹ́ ọwọ́ mi. Wọ́n bí ẹni ẹlẹ́ni ò ní jẹsẹ́ ọwọ́ mi. Fúnra mi ní jẹsẹ́ ọwọ́ mi. Tó bá wù ọ́ kó tẹ̀lé mi. Tó bá sì wù ọ́ ó padà sí yẹ̀wù. Èmi ń lọnu. Sọgbọ́.
Baálé mi. Sọ ń bọ̀ lóòótọ́ ni.
Kò wá, ìwọ padà sínú ilé. Ọ̀sá ti rí mi pé mi ń lọnu. Dúró síbẹ̀ o, kó má bà mí lọ́nà.
Baálé mi kí àlóde, òun ni ẹgbẹ́sẹ̀lẹ̀ gbẹ́sẹ̀lẹ̀ gbẹ́sẹ̀lẹ̀. Níbo lálẹ́ gógó, ẹ̀já gbé kọ̀ọ̀kan nulẹ̀, ẹ̀já mẹ́rù. À sọ̀rọ̀ èmi sọ̀rọ̀ ẹrù kí ni? Òótọ́ ló sọ, bẹ́ẹ̀ ni. Kí ló dé? Síbi tá a lọ aṣọ kọ́ làwọ̀ bẹ́ẹ̀.
Ayé ló bá mi àbí?
Kí ló dé? Baálé mi, wàhálà yẹn ti pọ̀ jù, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Síbi tá a lọ, ẹrù kọ́.
Bàbá mi, kìnìún ló lajú, ikú tí ń jágbe mọ́mọ́, àràmọ́kà tí ń bú tòjò tẹ̀rùn, ẹkùn ọkọ̀ òkè, ẹni kò mọ̀ ẹni mọ̀ òkò tí ò sí nǹkan bá bì ojú yìí kọ́ rẹ lọ́wọ́.
Wò mí ọmọ mi, nǹkan àtòun nǹkan náà níjọ ń rìn. Bí n bá ní kò sí nǹkan, kò sí nǹkan lóòótọ́, kò séwu lóko àfi gèrè àparò. Àmọ́ nǹkan àti nǹkan ló jọ ń rìn, n tí ń bẹ ńlẹ̀ yìí ó ju nǹkan lọ.
Bàbá mi, kí ni wàá ń bẹ́lẹ̀ tó ju nǹkan lọ? Ń tẹ́ ń sọ fún mi ni pé mẹ́wàá ń bẹnu.
Mẹ́wàá ń bẹ, ogún ń bẹ, kódà ó pọ́gbọ̀n.
Bá mi, tí mẹ́wàá bá wá ń bẹ, Ńbo ni mẹ́wàá ń fẹ́ gbà wọlé níbi tèmi Akínrógun wà? Ṣé iwájú ni ó gbà ní àbẹ́yìn ni ó gbà wọlé? Ẹ jẹ́ ń mú ọba mi.
Rárá, kì í ṣogun òkèèrè ló ń jà mí. Èèwọ̀ òrìṣà. Rárá o, ẹnìkan kì í jámọ́ lẹ́yìn ẹkùn. Ogun òkèèrè kọ́, àmọ́ ogun tí wọ́n fẹ́ máa kó jà mí, ogun inú ilé, ogun abẹ́lé ni. Ìwọ gangan.
Èmi ẹ̀wẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bá mi, èmi ẹ̀wẹ̀.
Bẹ́ẹ̀ni, ọmọ mi.
Ẹ mọ́ gbàgbé pọ́mọlé ni mí o, tí ò gbọ́dọ̀ sí súyọ. Ẹ láyé mi.
Làwọn mi náà ní bàtà ké. Wọ́n láyé ọ. Ó mọ̀ pé bí òjò bá ń ṣòjò títún ń ṣòjò, wọ́n mọ̀ ọ́ ṣe bí bóyá Akin kọ́ ló bí ẹni tọ̀hún ni.
Bẹ́ẹ̀ni.
Akínrógun sì ni ọ́, ọmọ mi ló ń ṣe. Èmi mo bí ọ.
Bẹ́ẹ̀ni.
Ò wá lè ṣèṣe Akin. Kí ló dé tó ń sá tó kọ̀ tó ò lè sin gbẹ́rẹ́?
Ìyún ò ní bàbá mi, ó ti yé mi. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ mọ̀.
Pé kí ni?
Kàkà sógun sórí, òun kọ́ la fi mọ ológun o. Kí n mọ́ dèbàdí, òun kọ́ la fi mọ ológun o. Kódà kí n mọ́ jàsè jẹ́, kí n mọ́ sí gbẹ́rẹ́, òun mọ̀ kọ́ ni wọ́n fi ṣèṣe Akin o. Èmi gangan fúnra mi mọ̀ nínú egungun, nínú ẹ̀jẹ̀, nínú omi ara, nínú ẹ̀dọ̀ wípé látọ̀run wá ni mo ti jọmọ Akin. Bá mi ṣe ẹ fẹ́ gbọ́.
Ọmọ mi, gbogbo àlọ́ àpamọ̀ àpàdé rẹ, gbogbo rẹ̀ ló yé mi. Àmọ́ mo fẹ́ kó o mọ̀ pé àbíkú ò ní dàgbà kó pòun ju bàbá òun lọ. Èmi mo bí ọ, ọmọ Akin ni ọ́. Àmọ́ mo fẹ́ kó o mọ̀ pé díẹ̀ ọmọkùnrin ò tó. Wọ́n ní bóní ti rí ọ̀la kì í rí bẹ́ẹ̀ ni mú babaláwo dé fọ́ ọ̀rọ̀ rún. Díẹ̀ ọmọkùnrin ò tó ni mo ṣe pé o wá sín gbẹ́rẹ́, ni mo ṣe ń pè ọ́ kó o mọ jẹ́ àṣejẹ́, ni mo ṣe ń fi ìbàdí sí ọ nídìí ẹ kó o bá lè jọkùnrin lójoojúmọ́ ni.
Bá mi, inú mi dùn pé ẹ̀yin náà wí nígbà tẹ́ wí ẹni àbíkú. Ẹ sì mọ̀ pọ́ mọ́ balógun yìí ṣàbíkú ọmọ kọ́ òní mi. Bá mi, ẹ sìn fúnra yín. Ìyín tẹ́ ẹ bá ti sìn, bẹ́ẹ̀ bá ti ń sìn, ó tó fún mi, ń mọ̀ lò lára yín. Ẹ gbà mí láyè, mo fẹ́ sáré dé àgbàlá. Ẹ ṣé bàbá mi.
Akínrógun, Akínrógun. Ọmọ ẹni ìbájọ ni àbáyọ. Ó tún bọ́, ó tún kọ̀, kò tún sín gbẹ́rẹ́ eléyìí. Ọ̀dà kò burú, àgbàlagbà ó ṣe inú kodoro náà.
Ọdẹ má pa mí, ọdẹ má pa mí o, tẹ́rẹ́ àlùmọ̀ǹta. Tẹ́rẹ́ àlùmọ̀ǹta, tẹ́rẹ́ o, tẹ́rẹ́ àlùmọ̀ǹta. Ọdẹ má pa mí, ọdẹ má pa mí o, tẹ́rẹ́ àlùmọ̀ǹta. Tẹ́rẹ́ àlùmọ̀ǹta, tẹ́rẹ́ o, tẹ́rẹ́ àlùmọ̀ǹta. Ọdẹ má pa mí, ọdẹ má pa mí o, tẹ́rẹ́ àlùmọ̀ǹta. Tẹ́rẹ́ àlùmọ̀ǹta, tẹ́rẹ́ o, tẹ́rẹ́ àlùmọ̀ǹta. Ọdẹ má pa mí, ọdẹ má pa mí o, tẹ́rẹ́ àlùmọ̀ǹta. Tẹ́rẹ́ àlùmọ̀ǹta, tẹ́rẹ́ o, tẹ́rẹ́ àlùmọ̀ǹta.
Ẹ rọra bàbá o, ṣọwọ́ dẹ.
Ẹ jẹ́ á gbé ọwọ́ dẹ, ẹ jẹ́ á gbé sẹ́gbẹ̀ẹ́. Tí bá ṣe pé ọ̀tọ̀ lèrò tó wà nù mí ni, ó yẹ kí nǹkan ní ẹ wò kẹ́ ẹ wọlé nílẹ̀ ráyé mọ́, àmọ́ ikú yàn ọ̀dà nǹkan kan fún mi. Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń wò mí? Mo fẹ́ kẹ́ ẹ ṣe mí láàánú ni. Ìyà ń jẹ mí gan, bẹ́ẹ̀ ni ìyà ń jẹ mí gan, ẹ̀yin lẹ́sìn lè yọ mí nínú ìyà náà. Ṣé ẹ rí ní tí mo nílò lọ́wọ́ yín ọ̀pọ̀? Ẹ kàn júwò ibi tí ẹni tó wà kí n lọ gbé fúnra mi. Ẹ kì í fẹ́ gbé léèyàn lọ́wọ́, ẹ kàn náwó sí báyìí kémi kàn gbé fúnra mi ni.
Wọ́n sọ fún yín pé mo jẹ́ gbére ni, àbẹ̀rẹ̀ ẹni egbére lọ́wọ́ mi ni.
Ṣé n tẹ́ rí lọ́rùn mi? Ṣé mo já pẹja ni? Ọlọ́dẹ máa rí egbére kọ̀ ní dààmú. Ní láì wẹ́jú láì sínjú tí mo bá rí egbére mo dààmú. Ó tún wá jẹ́ ọ̀sán kì í ṣalẹ́.
Ẹ dá mi lóhùn jàre, kẹ́ sọ bí tí ẹni wà ká ṣe rí ní tí mo fẹ́ fi ṣe. Mo ti pẹ̀lú gbogbo ẹ̀ lẹ̀ nísìn, ó ti lé lóṣùpá 2. Àwọn tí mo fẹ́ fi ṣe ètò ọ̀la, ẹni nìkan ló kù tí ń dá mi ló. Nígbà mo sì ti rí ìmọ̀ ti rẹ́ ní.
Bàbá, mo wá rí i dájú pé akọọba ó ń dà yín láàmú. Ọdẹ máa pa mí, ọdẹ máa pa mí o, tèrè àlùmọ̀ǹjà, àlùmọ̀ǹjà tèrè o.
O ò tí ì bọ́ lọ́wọ́ ọ̀bọ̀n náà, kọ́dẹ̀ má pọ̀ bò gbogbo wèrè gbẹ́ ní síwá wọn ẹni wọn yìí sábà jìnnà sí wọn. Ẹ̀yin egbére egbére.
Bàbá, ẹ káàbọ̀.
Bàbá o, sáàkì o, ẹ̀yin kábíyèsí o.
Àrìnpántògún.
Ẹ̀yin kẹrin ó kú kọ́mọ èèyàn yè. Ẹ dákun, ẹ̀yin ẹ má bínú pé mo fẹ́ bí yín lè béèrè ọ̀rọ̀ kan. Ìgbére kan tó kọjá lára yín nìsín, òun ni mò ń tẹ̀lé. Ẹ mo kàn fẹ́ kẹ́ ẹ náwó ẹ̀dẹ̀ wọn fún mi. Ẹ dákun.
Ìgbére kan? Ẹ̀yin dégbére mọ̀ tẹ́ bá rí.
Ẹ kó bẹ́ẹ̀, ìyìn dégbére mọ̀ bó o. Ìrí tẹ́ ẹ rí mi, ṣé mo jọ apẹja ni? Ó dẹni mi nínú gbòòrú mọ́lẹ̀. Bí mo ṣe dúró ìjagun, mo ti jagun sẹ́yìn, mo jagun jagun sẹ́yìn dáadáa kí n tó wá padà gbá ètò rọ̀ sórí pé à ń ṣọdẹ. Ọdẹ tí mo sì ń ṣe yìí, mo ti wà lẹ́nu ẹ̀ nísìn. Káì, ẹ lè gbọ́ ìtàn àwọn ògbójú ọdẹ nínú gbòòrú mọ́lẹ̀. Àwọn tó kú sógun wọn kú, àwọn tó kú sígbó kú sígbó, àwọn tí wọ́n kù, àwa méjì péré la kù, èmi lẹ́nì kejì tó kù. Bẹ́ẹ̀ ṣe ń pè mí, ọdẹ ni mí. Ìwà ní mọ egbére gbogbo nǹkan láyé, àwájẹ egbére ni wọ́n ní dámọ̀. Sẹ́ni tẹ́ lóhùn, egbére ni. Ọkàn fẹ́ rí kí n gbà nǹkan kan lọ́wọ́ ẹ̀ ni. Èmi àti ẹ ti já o. Ẹ̀mẹ́sàn ni mò ń dá, mò ń dá mọ́lẹ̀, mò ń dá mọ́lẹ̀, mò ń dá mọ́lẹ̀. Ẹ̀mẹ́wàá ni ẹ máa ń dá egbére mọ́lẹ̀ kan tí gbẹni lọ́wọ́ ẹ̀. Kápẹ́ lọ dúró tí mo wọ́n wèrè mọ́lẹ̀ lẹ́ẹ̀kẹwàá o. Mo fẹ́ gbà nǹkan kan lọ́wọ́ ẹ̀. Wèrè họ ni. Ẹ dákun. Kẹ́ẹ̀kan lọ́wọ́ ẹ̀dẹ̀ wọn fún mi.
Àmọ́ àwọn egbére tèmi mọ̀ ń gbọ́, wọ́n máa ń gbẹ́ni sórí o. Ṣé ìhùn dé ẹni sórí bó ti ń lọ ọ̀nà?
Ẹ̀yin mọ̀ pé egbére máa ń lẹ́ni.
Torí wọn ò rí ẹni kankan lórí rẹ̀.
Ó fẹ́ nípa mọ́ ni. Ìrí tí mo rí yìí náà nísìn, èèyàn pàtàkì ní ẹ sì gbọ́dọ̀, ó yẹ kẹ́ ẹ tí máa sọ fún yín pé ọ̀dẹ̀ ni mo yẹ kẹ́ ẹ gbà bẹ́ẹ̀. Ṣé ẹ rí yín tí mo fẹ́ fi egbére ò ṣe? Egbére tí mo ti pa, pé èèyàn pa egbére nísìn, ó ti lé lógún. Àpárá, àpasọnù, àpasódò, àpasómi. Ọ̀rẹ́ mi kan tó wájú oníṣègùn lọ wá pé bí mo ṣe ń pa egbére mi, ọkàn ń pa wọ́n dànù lásán ni. Pé èyí tí mo fi ń pa wọ́n, kí nǹkan gbà nǹkan kan lọ́wọ́ tí n bá ti gbà ọ̀tán ọ̀nà ọ̀la bá dénú ní tí mo fẹ́ gbà lọ́wọ́ wèrè ohun tí ń sá kiri nù.
Ọ̀dà àrèlèmí náà nù lù yìí o. Kódà olólùfẹ́ mi mo wá. N wá mọ̀ bóyá ọ̀nà bí ni àbọ̀ ọ̀nà yìí o. Ẹ dákun náà, ń bọ̀ lọ́nà odò.
Ọ̀nà odò lẹ́ ń béèrè lọ́wọ́ mi. Èmi náà ìsára lù yìí. Ẹ wá obìnrin wá ní òrùn. Ga o.
Ajíjọlá Ifá, kí ni tó ní gan tí wọ́n fi ń pè ọ́ láwo? Odù wo lọ́mọ tí wọ́n fi ń pè ọ́ ní ìríjú Ọ̀rúnmìlà? Ọwọ́ àjòyè àríran tí ò lè túmọ̀ nǹkan kan. Ajíjọlá.
Kábíyèsí, ẹ̀yin olóyè, ọ̀rọ̀ yìí kọjá agbára mi ni. N ò sáà ní pé Fálékè kí n pe Ṣọ̀dà lólè. Ohun tí Ifá ò bá wí, n ò lè sọ.
Èwo làbúrò ọmọ lè wí? Kí ló lé ní ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ tó lè wí o? Sọ yẹ kí oníkọlà kan sọ pé ìlà kan nira fóònù láti kọ, àbí alágbẹ̀dẹ kan ló yẹ kó sọ pé irin kan ò rọrùn fóònù láti rọ?
Kì í mọ̀ ṣẹ̀bi ẹ. Tó bá jẹ́ pé kábíyèsí ti pàṣẹ wípé kó náà fìlú lẹ̀ bí awo àkọ́kọ́ ṣe fìlú lẹ̀,
Gbogbo ohun tó sọ ẹ̀kọ́ ni màá sọ. Nǹkan méjì ni o, méjì ló jáde látẹnu ẹ̀. Ifá ìsọ̀bù ẹ fi lùlẹ̀ mo mọ fájú ọ lọ.
Kí ni ha? Èwo ló ń hẹ lẹ́nu? Ha kọ́ gbẹ̀gìrì ni. Ẹ̀jú ẹ̀kọ́. Kí kábíyèsí ó fàṣẹ sí pé kí wọ́n gún kú òun lù. Yíyún ló kù báyìí fún ọ.
Kódà kábíyèsí, ẹ̀yin ìlú mòye, kí ló ń tẹ́ wá fẹ́ kí n ṣe báyìí gan?
Ẹ bójú bá mú dùn ọ́ tó ò ríran, ṣé etí rẹ̀ ń gbàgbọ́ ya ni? Àní kí ló ń ẹbọ, kí ni nǹkan ètùtù? Kú olù wọn.
Ṣé ẹ fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀?
A fẹ́ gbọ́.
N ò mọ̀ làlàyé.
Kí há ọ lẹ́nu? Dáhùn lóhùn. Mo ní kí ló há ọ lẹ́nu? Wá, ṣé mo lọ́ọ̀ rẹwà ni? Mo ti sọ fún ọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, ń pọ̀ rẹwà o. Ṣùgbọ́n ọrẹwà sọ́dọ̀ àwọn tọ́ rẹwà sí.
Ṣé bẹ́ẹ̀ lọ́rẹ́ wa burẹ́wà tí ni?
Ta ni sọ̀rọ̀ bẹ́ẹ̀ o?
Akínrógun, ó sì dákun. Ọtí kàfẹ́ rẹ tí mo mú kọ̀rọ̀, òun ló ń pa mí ní gbangba báyìí.
Ẹ mọ̀ lẹ́ o, Ìbídùn ọlọ́tíkà, ọjọ́ tètè lọ fọtíkà rẹ, tètè lọ fi sùn. Nítorí bó o bá retí àti sun akàn tèmi, àfàìmọ̀kọ mọ́ pẹ̀lú tí omi tó bá wá pẹ́ tán sọ́rí, àwọn ọmọ ìlú, àwọn aráàlú, wọ́n máa ta síra wọn, wọ́n máa fi ọ́ sí yẹ̀yẹ́.
Ó dáa, já ṣe báyìí, kí n máa wálé yín lówùúrọ̀, kí n sì máa padà tó bá ti dalẹ́.
Sọ tiẹ̀ rí n tí tiẹ̀ ń dùn mí fún ọ, ọ ní la ẹ̀kẹ́ rẹ tó dàbí ọwọ́ òjò. Kí ni mo tiẹ̀ ń ṣe tí mo bá wọn yìí rojọ́ wò wọ́n rán rán wọ́n.
Ìbídùn, dákun, ṣọ̀rọ̀ rẹ ni kò fẹ́ Akínrógun ni? Òun ni mo nífẹ̀ẹ́. Nígbà tó wọ́n sá nífẹ̀ẹ́ rẹ̀ ńkọ́? Ẹ kí la fẹ́ ṣe sí? Fi sílẹ̀, jẹ́ kó máa lọ. Ó ti sú mi o.
Ògúnláka yóò ṣìmọ́lẹ̀, olómi ńlẹ̀ fẹ̀jẹ̀wẹ̀, ọ̀làṣọ ńlẹ̀ fímọ̀ kímọ̀ bóra, ọlọ́ṣẹ́ yan olólóhùn gbẹ̀dú, daṣẹ́ dèpẹ̀nù tí gbé ní mìbí kàlùkàlù. Ògúnláka ayé, mo fẹ́ rogun kó wá síwájú mi lọ o. Onílé iná, mo fẹ́ ràjò kó wọlé mi dèmí. Daṣẹ́ dèpẹ̀nù, ìwọ la múdàbẹ́mọ lórí kege, kó jẹ́ ká jagun lájàṣẹ́tẹ̀, nítorí pé ogun ti yọ̀dà báyìí. Ogun ya.
Ìran Akin, ìran Akin, kì í ṣojo. Ọmọ Akin, ọmọ Akin, ọmọ Akin kì í bẹ̀rù. Ìran Akin, ìran Akin, ìran Akin kì í ṣúra. Ó yá o.
Lébe.
Lóògùn ọ̀fẹ́ o.
Ó káre. Bóò ni?
Àtọmọdé àtàgbà wọn nílùú yìí, wọ́n ti wà ní káwọ́ wa. A ti rọgbà yí gbogbo wọn ká.
Ẹ ti rọgbà yí wọn ká.
Bẹ́ẹ̀ ni, ká bẹ̀rẹ̀ sí í dáná ya wọn lókun.
Mo jẹ́rìí rẹ̀, òòṣà bíi lébe ò sí. Ajá tí ó pa líìlì, ẹnu rẹ̀ ó ṣẹ̀jẹ̀.
Bàbá o.
Ẹ ṣáájú ń tẹ̀lé ẹ.
Bí ó dìjà kó dìjà, n ò lè wá kú kan ò lè joyè ilé bàbá ẹ̀. Ó yá o, ó yá ẹgbẹ́ra lẹ̀.
Ẹ̀yin ológun. Lóògùn ọ̀fẹ́ o. Wọ́n pe iná ní iyì ọdẹ, ẹ̀jẹ̀ ní iyì ògùn, kárógun kámọ̀sá ní iyì ọkùnrin. Ṣé gbogbo yín ti dúró dédé? Ẹ ti dúró wámú.
A ti dúró wámú.
Ẹ ti yí wọn ká.
A ti yí wọn ká.
Ẹ ti yípo wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti dòwìbò wọn.
Bẹ́ẹ̀ni.
Àìkónú omi ká tó mọ kígbe òtútù o. Ó yá, iṣẹ́ yá.
Nítorí ẹni ṣojo abógun lọ, ẹ ti tẹsẹ̀ bodò.
Òní òun ó dèrè, ọ̀la òun ó dèrè, ọ̀túnla òun ó dòpò ntòrò, súnsìyìn súnsọ̀hún. Ǹjẹ́ kómi ó nísinmi, ọkàn yóò ní balẹ̀.
Ọmọ akin kì í ṣojo. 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 Bí ó dogun kó dogun, bí ó dìjà kó dìjà.
Bí n bá ti wá láti ìlú wa láti wá yọjú sí ọba yìí, bí kí n mọ̀ lọ́mọ ni mò ń ṣe mí.
Ọ̀yánu ni bí tí wọ́n ń sèmi náà nù. Àrùn tí ń sogójì ìní sọ̀dúnrún o. Ìtì sàbọ̀yàdé gbogbo ọlọ́yà ní í sí i. Bí tí ń sèmi náà nù. Sọ tiẹ̀ wá fẹ́ gbọ́. Sórí bí n bá ti ń ronú rẹ̀, àfi bíi pé níbi lolú tẹ̀sí ló máa dún pù, ló máa dún pù, ló máa dún pù. Ìwọ náà bá fi ṣe
Èmi ò tiẹ̀ wá mọ tí kàfẹ́ tó fún mi mọ́. Gágágá báyìí ni mo ń pa mí bí ọtí.
Ọtí kàfẹ́? Ẹ sọ ọtí kàfẹ́ o. Ìfẹ́ gidi látòde ọ̀run wá ni. Kódà Elédùmarè ló fi bẹ́ẹ̀. Nígbà mímí ilé sùn. Mo fẹ́ lè bọ́ síta tí ì bá ṣe bàbá mi kí n rinṣẹ̀ wá bọ̀ lábúlé. Sórí mo nífẹ̀ẹ́ rẹ̀ bí ìkan náà wọ́n ti ń nífẹ̀ẹ́ ọwọ́. Mo nífẹ̀ẹ́ rẹ̀ bí ìkan náà ẹsẹ̀ ti ń nífẹ̀ẹ́ ẹsẹ̀. Ẹ̀mí mi ọwọ́ rẹ̀ ló wà o. Mo rò pé owó òsì lọ fi sí. Àfàìmọ̀ tó o bá sọ sómi, wàhálà òde o. Bọ́ ọ bá lọ́ọ̀ sí mọ́, ń para mi dànù.
Ọ̀wù ọkọ mi, àrídùnnú mi ló jẹ́, ayọ̀ mi ló jẹ́. Sọ́ọ̀mọ̀ pọ̀ tí fìfẹ́ fa ọkàn mi ya pẹ́rẹpẹ̀rẹ. Sọ̀rí bọ́ ti wà yìí, nǹkan kan ò gbọdọ̀ sí ọ o. Bí nǹkan bá lè sí ọ pẹ́rẹ́, á jẹ́ pé nǹkan sí èmi náà.
Kò lè sí ọ, kò lè sí ọ. Ọtí ẹ̀múnú mi dùn bó ti ṣe lé mi. Wo ṣùgbọ́n bàbá rẹ lè bínú o. Tètè wá máa lọ kójú ọjọ́ tó tẹ̀sán bí ipò.
Òótọ́ ni o, òótọ́ ni o.
Ẹ wọ́n tí wò mí mo ti mọ̀ tí ń ṣe ọ́.
Kí ni ṣe mí?
Jẹ́ àwọlé wa lọ fún ọ ní tí ó jẹ́rìí ẹ̀ yá kí gbogbo rẹ̀ di yá yo yá yo. Wo jẹ́ wa lọ fún talájà.
Talájà talájà kọ̀ tó lọ́bọ̀ ni kánà kò mú fún.
Inú náà dá.
Kábíyèsí.
Ń bo lẹ wà ńgbà Tàdémídé ó jáde láàfin tòun tẹ̀sọ́ rẹ̀.
Ẹ má bínú ìyá wa, iṣẹ́ tí kábíyèsí rán mi ibẹ̀ lèmi náà lọ. Nígbà tí wọ́n fi padà dé lọ́dún wọn àtàwọn ẹ̀ṣọ́ rẹ̀ wọ́n ti jáde láàfin.
Bẹ́ẹ̀ni. Níbi tí a bá fẹlẹ́ mọ̀ ṣọ̀ṣọ́ òun ní mọ̀ ń ṣọ́. Ẹrú yín ti wá yó tán báyìí, ó fẹ́ sọ̀rọ̀ rẹ̀ dánmọ́ àbí?
Ṣe lórí ibú tí bẹ́ẹ̀ ṣe kéèrè rí òbí tèmi lára àbí àbọ̀ abálọ̀rọ̀ tèmi.
Wo jẹ́ mọ́ yọ̀ǹda rẹ báyìí.
Wọ́n ní kò ní pẹ́ tó fi wá wò
Pẹ́ bíi ti bò tí ìbá ṣogun ọ̀nà jíjìn tí bàbá mi lọ ń mọ̀ bọ́ lọ àjọ mọ̀ lọ ni.
Láì tí ì sanwó orí, ọ̀fẹ́ wa kó bá mi láàfin.
Àgà kó bọ́ láàfin bíi bò ọ̀fẹ́ kó bá mi. Wá sáàfin o, mo kàn wá fẹ́ wá sínú ìlú ni kí lè mọ ojú rẹ tí ń lọ, àbí ọlẹ́ni tí ń wojú rẹ ni.
Mo sì alẹ́ ni tí ń wojú. Wo jẹ́ n tètè mọ́ ọ lọ, mo yọ̀ǹda rẹ̀. Ó dáa.
Dàbọ̀.
Ó dàbọ̀.
Dàbọ̀.
Akínrógun ọ̀rẹ́ mi.
Mo ń gbọ́ ọ, mo ń jẹ́ ọ.
Èmi rò bí tá a bá ti régún, ó yẹ ká ra tọkùn.
Bẹ́ẹ̀ni.
Pé èèyàn bá sì ti rá tọkùn, ó yẹ kó lè rárá ọ̀run.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ó ṣe wá jẹ́ pé gbogbo ìgbà tẹ́ ẹ bá ń wà yìí, ẹ̀yin nìkan lẹ máa ń dá wa lẹ́yìn nìkan ṣoṣo gèrò. Èmi tí mo sì mọ̀ yín pé ìdátọ́lọ́run dá yín, ẹ̀ ṣèyàn rẹpẹrẹ, ẹ̀ ṣe wá rìn tẹ́ ẹ wá ń dá rìn bí èèyàn tí ò lẹ́nìkan. Mo fẹ́ káwọn èèyàn mọ̀ kẹ́ ẹ rìn kílẹ̀ ọ̀ mì tìtì, káwọn èèyàn mọ̀ pé èèyàn lẹ́yìn náà, ẹ̀yin bí wọ́n ṣe fẹ́ kẹ́ ẹ ṣe nù.
Ọ̀rẹ́ mi, òótọ́ lẹ sọ, òótọ́ gan ni, kódà ohun èmi náà kò rí bẹ́ẹ̀. Àmọ́ mo fẹ́ sọ nǹkan, ṣé n sọ?
Ẹ sọ, ẹ sọ.
Ariwo pípa kọ́ la máa fi ń ṣayé, girigiri kọ́ la máa fi ń lògbà. Àwọn tó fi girigiri lògbà ń jọ̀hún, ó mọ̀ níbi ó wà. Ká ṣe jẹ́jẹ́, ẹni bá fẹ́ pẹ́ láyé, tóun kò pẹ́ láyé, kó jẹun pẹ́, yóò ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, yóò ṣe jẹ́jẹ́.
Iṣẹ́ rí jẹ́jẹ́ tẹ̀ sọ, jẹ́jẹ́ ti kú ti pẹ́ sọ́jà ọba. Ṣé ẹ wá rí gbogbo èèyàn kọ́ lọ́rọ̀ rẹ̀ gbà jẹ́jẹ́. Ẹlòmíì tí ọba ti ṣó lọ́rẹ̀ yóò máa ṣe jẹ́jẹ́, ẹ jẹ́ kó wọ́n dọ́wọ́ rẹ̀. Dídá tọ́lọ́run dá yín, Ọlọ́run ò dá yín léèyàn jẹ́jẹ́. Tọ́lọ́run bá fẹ́ dá yín léèyàn jẹ́jẹ́, ó yẹ kó dá yín sí ìdílé kan tí ò ní pa, tí ò ní gá, tí ò ní góni. Àmọ́ bọ́lọ́run ti dá yín, mo fẹ́ kẹ́ ẹ rìn sẹ́kílò mi. Ṣé ìjọ tẹ́ bá ti fẹ́ padà wá, mo fẹ́ kẹ́ ẹ ṣe nǹkan kan fún mi.
Kí ni o?
Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kó tó bí ẹṣin mẹ́sàn-án tẹ́ tó tẹ̀lé rán báyìí. Ẹ̀yin ẹ jókòó lórí kan, àwọn mẹ́jọ tó kù kí wọ́n kàn máa rìn tẹ̀lé yín, wọ́n lè máa lọ kí wọ́n máa dà, kí wọ́n kàn máa dà wọ́n tẹ̀lé yín. Iṣẹ́ wa rí gbogbo jíjẹ mímu ẹ̀fẹ́ yín lẹ̀. Èmi ó ti lọ pẹ̀ràn àwọn ẹran tẹ́ ìjẹ́ lẹ́ran ẹ̀gbẹ́ ti pa yín ti yẹn ti ṣètò ẹ̀ jíjẹ mímu débi ẹ mú ń tọ́jú wọn. Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ fún mi, ẹ dákun.
Ó ṣẹ̀ṣẹ̀ yé mi nù. Ṣé tí n bá ti ń bọ̀, ẹ̀sìn mẹ́sàn-án kọ́ mọ́ ọ lọ, kí bíi márùn-ún kó wà lápá àlàáfíà mi.
Bẹ́ẹ̀ni.
Kí bíi mẹ́rin kó náà wà.
Bẹ́ẹ̀ni.
Kó wọ́n máa ní dànsákì o.
Ẹ ṣé.
Kó máa ní dànsákì o. Kí wá mọ́ ọ yan.
Ẹ máa yan, ẹ̀yin wà lórí ẹ̀sìn, káwọn ẹ̀sìn àwọn ẹni tó bá ń tẹ̀lé lè máa yan orí ẹ̀sìn ní kẹ́yìn wà. Ẹ dákun. Ẹ ṣé.
Ọ̀rẹ́ mi, sẹ́ni kò bá wù mí kí n ṣe oyún o, ṣùgbọ́n n ti ń gbénú mi ò lè jẹ́ ń ṣe.
Gbogbo tó bá ń gbénu yín tí ọba ní jẹ́ ṣe tí mo wí, á pa ni àbí ká kọ́kọ́ yọ kó ká yọ sẹ́gbẹ̀ẹ́ báyìí. Tẹ́ ẹ bá ṣe tí mo fẹ́ kẹ́ ṣe tán, á wà dá a padà sínú yẹ. Dákun. Ẹ ṣe mọ̀ pé ẹ máa ń bèmí náà sọ̀rọ̀, mo sì máa ń gbọ́ sí lẹ́nu. Ẹyọ kan tí mo fẹ́ yìí, mo mọ̀ pé kò pọ̀ jù fún yín láti ṣe. Ẹ dákun, ẹ bá ṣe káfílẹ̀ yìí dọ̀wẹ́ kẹ́ pé.
Ẹ mú kọ́ nù.
Àní mo múra yín lẹ́ni.
Ẹ mú òjọ́ nù o.
Bẹ́ẹ̀ ni.
Mo rántí nǹkan.
Kí lẹ rántí?
Bẹ́ẹ̀ ti fẹ́ bẹ́ mu, mo rántí, mo ń láti tètè mọ́ ọ lọ. Níjọ́ mi ń mọ̀ ọ́ mú. Ẹ ṣeun.
Ṣé kí n mọ ẹmu lọ́dọ̀ tálíkà ni?
Ẹmu kú wọ́n mú níjọ́ mi. Bàbá mi rán mi ń sẹ́, ó ní tí mo fẹ́ ṣe fún bàbá mi, mo sì ní láti mọ́ ọ lọ báyìí. Sóyè yín, á tún mọ́ ọ ríra. Bọ́lá, kí ni ń ṣe ọ́? Kí ló ń bá ká? Ẹ ṣé agbọ́yà ọmọ dà á láàmú báyìí? Àbí tí rẹ̀ dì ní? Kí ló ń wá ń bí? Mo ní oyè wá mi mámọ́, n ò fẹ́ ọ.
N ò nífẹ̀ẹ́ rẹ. Mo ní mo ti lẹ́ni tí mo fẹ́ fẹ́. Ó jẹ́ tètè pọ̀ sókè rajà. Ipá rajà ipá ọ̀tá o. Kí ni ń ṣe ọ́? Etí ń dùn ọ́ ni. Ẹ wá kó sẹ̀ lẹ́sẹ̀. Sórí oyún náà.
Torí ìfẹ́ rẹ tí ò jẹ́ ń gbádùn mi, Akínrógun. Bí ìfẹ́ rẹ ṣe ń pa mí bí òtútù, bẹ́ẹ̀ ló ń mú mi bí ooru. Akínrógun, fìfẹ́ hàn mí kí n lè nísinmi désàlẹ̀ kùn.
Sórí ń ooru àti òtútù nǹkan ni ó pa ọbẹ̀. Gbọ́n tí mo sọ fún ẹ, ọ lè nísinmi o. Tó o bá rò pé ọ nísinmi, ìsinmi ò lè jẹ́ tiẹ̀. Ọ lè nísinmi. Mi ì lè fẹ́ ọ. Ò lè fi mí sadé orí. Bẹ́ẹ̀ ni mi ì lè dúró fún ọ bí balógun nígbà ìṣòro. So ti gbọ́? Kó o pọ̀ sókè kó tètè wẹ́ni tí ó fẹ́ ọ. Sọ gbọ́? Gbogbo yín wá kósẹ̀ lẹ́sẹ̀ ẹ̀ ń bọ̀.
Akínrógun.
Ẹ ǹlẹ́ o.
Wọ́n fìfẹ́ lẹ̀ nítòsí kó mọ wá fẹ̀rẹ̀ ọ̀nà jíjìn. Àá, ìfẹ́ ń bẹ ní atẹ́rẹ́ níbí, òun gbọ́n tẹ̀lé ìfẹ́ alájù rẹ̀. Bó tilẹ̀ ro gbogbo nǹkan, ewu ojú ọ̀nà ńkọ́.
Ẹ mọ̀ ńlẹ́ o. Olùgbèjì ọmọ òrukàn. Abẹ́ẹ̀rí. Àgbàlápè. Ayalárí. Kí n sí ọ? Ẹ kẹsẹ̀ lẹ́sẹ̀ rádaràda. Ẹ ń bọ̀ wá bẹ́mi kínní. Mo ṣẹ̀ṣẹ̀ wá gbà wípé ìró mi rẹ̀ ò dédé jó lásán. Ìwọ gan-an ló ní ìlú tí ń lù fún lábẹ́ odò.
Akínrógun, ó nífẹ̀ẹ́ rẹ̀. Ṣé bóbìnrin náà ló bí wọn náà?
Tánu, tánu, tánu. Ah! Mọ́wọ́ mi ò rí ọ. Sórí tí n bá lè gba ìbọn lọ́wọ́ àwọn ọmọ mi tí n bá yìn ọ́, gbogbo ẹran ara rẹ̀ ó túká ni. Níṣẹ́ ni wọ́n rò pé kí ni òun lọ jẹ ọ́. Kí ni mo tẹ̀ ń sọ tí mò ń dúró bá ẹ̀yin wọ̀nyí rojọ́? Ń tún máa rí mi.
Akínrógun.
Bàbá, bàbá, bàbá.
Kò sí.
Ṣé ò sí?
Kò sí. Iṣẹ́ tí mo gbé fún ọ ńkọ́?
Mo ti ṣe, òun náà mo ní kí n gbé wá fún yín.
Ọ̀dà báwọn.
Àmọ́ bàbá, kí ló dé tẹ̀ ń ronú?
Sórí tí mo sọ fún ọ pé kò sí nǹkan kan, irọ́ mo pa. Orí kò sí ohun tó bàgbà nú jẹ́ bí ifá tá a dá tí ò lè tutù.
Àmọ́ bàbá, tí ò sí ń ta lè ṣe sí i.
Ẹlẹ́rìí ìpín ò fọ̀nà kan hàn wá pàtó. Bá a ti ń gbé fájọlẹ̀ ń sọ̀bù ni.
Àmọ́ bàbá, ijó ni ó tún wá dé báyìí.
Ń bọ̀ lọ́la.
Ah!
Ẹ̀yin ìlú mòye.
Kábíyèsí o.
Ọ̀la ló tún pé o.
Ọ̀la.
Fájíjọlá fáfiwínú o. Kò tiẹ̀ dúró gbẹ̀yìn, kò tiẹ̀ gbọ́ tẹnu mi bí wọ́n tiẹ̀ fèsì kan dúró ọkàn lọ ni.
Kábíyèsí, ṣé aláàgọ́ ọba ti laago káàkiri gbogbo ìlú?
Abẹ́ ẹ̀gbólóyè aláàgọ́ ọba bò kábíyèsí ní babaláwo ṣe bóde ni bó ni wọ́n ṣe fẹ́ rá aláàgọ́ ọba bá sọ̀rọ̀.
Ẹ dákun, ṣé lédè kúkúrú báyìí ká múra ká kó ń lù kí lè ọmọ tuntun bá wà nù ìlú yìí ní tẹ́ ìsọ báyìí àbí.
Ẹ wo bí ẹ jẹ́ kó kálukú mọ́ lọ lé ká lọ di pákádàgbọ̀n.
Kábíyèsí.
Torí mi ti ṣe tán o.
Àwa náà
Kábíyèsí ẹsẹ̀ má lọ bọ́ ṣáájú.
Adémi, ká sọ fún pé kò jù báwọn lọ. Mo lọ lọ.
Ìyá mi, mo ì ṣàròbó mọ́. Mo ti mọ̀ tún yàtọ̀ sí tòsì. Mo ti mọ ilé ọ̀rẹ́ yàtọ̀ sí tọ̀ta. Ìyá mi, n ò lè gbálé abínú ẹni lọ.
Lò fi wá dágbére kó tó kù láàfin. Níbo gan-an ló lọ?
Bí n bá sọ fún yín pé ìlú Atẹ́rẹ́ mò ń lọ, ẹ ò ní jẹ́ ń lọ.
Ìlú Atẹ́rẹ́?
Bẹ́ẹ̀ ni ìyá mi.
Èmi ló fi sọ̀hún tó lọ mú.
Ìyá mi.
Adémídé.
Ẹni tí wọ́n ń gbéyàwó bọ̀ wá bá, Kí garùn ẹ fọkàn yín balẹ̀.
Mo fọkànbalẹ̀ lórí irọ́. Ó ti gbàgbé òkú òkè ń farapamọ́ fẹ́ni tí ó sìn. Èmi nìyá rẹ̀ tó ń rera tó ń rera tó ń yanra ẹ̀.
Ìyá mi, ìyá mi,
Kí ni ìṣẹ̀lẹ̀ nílùú Atẹ́rẹ́?
ìyá mi. Ẹ fọkàn balẹ̀.
Kí n fọkànbalẹ̀. Bàbá rẹ̀ ti kéde o. Ó ní apó ònú ìlú pé abínúwáyé ń bọ̀ lọ́la. Yàrá kó gbà wá. Dákun dìde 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 yóò mọ rẹ́ra nu.
Olórí dorí ẹ̀
Wọn ò mọ bí tí mo ti kó ọmọ bàbá rẹ̀.
ẹni orí yọ ó dilé.
Ó yá ó yá ó yá.
Ẹni orí yọ ó dilé.
Ẹ̀ẹ́dẹ́gbẹ́ wọnú gbọ́. Ìsọ̀kúwọ̀rọ̀ àwọn ọ̀nà ẹ̀mí làdùfẹ́ ọmọ ẹ̀jọ̀ngọ́lọ̀. Dàdá mi o! Dàdá mi àrà! Dàdá mi rẹ̀! Bàbá mi àjọngọ́lọ̀!
Ó yá, ẹ̀yin àjọ̀nú inú igi, ẹ ṣílẹ̀kùn igi fún mi.
Ẹ sọ fún kábíyèsí yín, ẹni tó bá máa di òṣùpá tó ń bọ̀, ń bọ̀ wá já lólè láàfin.
Ká tiẹ̀ wípé aráàlú ń nà ká àbùkù sáàfin, ṣé ìwọ olórí ò yẹ kó o gbẹ̀rí mi jẹ́?
Inú rẹ̀ mọ̀ bu òórùn sá kí n ṣe bọ́ fún wọn níwájú Àjọngọ́lọ̀. Oògùn alára nìkan ló bá mi lọ ló fọ́ lójú òsì.
Ọmọdé èsì ni ọ̀tí mọ̀dé, àgbò sí ni ọ̀ní rọ̀rọ̀ pẹ̀lú. Ajá tó bá gbómi yọ dẹ́rán ògùn.
Kí láǹfààní pé wọ́n joyè jagunjagun?
Bí kó o kú sógun ni mo ṣe rán ọ lọ́wọ́.
Òpònú afọ́fun tó ń pè tàǹbà bá mi lẹ̀.
Àgùnfẹ́ dára lóbìnrin, ẹ̀wọ̀n orí rẹ̀ ó dúdú ó gùn. Tí ò bá kí n ṣe àfojúdi, èmi kọnu ìfẹ́ sí o, ìwọ ò jẹ́ mi ní o, ọsàn tó sì rí gbajúmọ̀.
Ẹyẹ ọkọ lásán ni ó fi jẹ.
Ìwọ náà mọ̀ pé ẹyẹ ọkọ lásán lásán ni ọ́.
Ẹgbẹ́ mi ò fẹ́ jẹ́ mi rẹ̀.
Níwájú èmi Àjọngọ́lọ̀, oògùn burúkú tí gbénú àdó fọ́.
Àsìkò tí wàá tó tẹ́ẹ̀fìrà yín hàn nínú ìlú ibẹ̀ ti jẹ́.
Agbáláyà orúkọ tá a pè wọ́n ilẹ̀ lánàá kó gbé wọn mẹ́.
Òde kí lè tú wọ́n wàá jọ ọmọ yìí pé èmi mo nínú ilé.
Kí ló dé tó yọ sí mi lójijì?
Báwo lẹ ṣe máa sọ wípé kábíyèsí ló fi ọwọ́ ara wọn tú ọ̀dàlẹ̀ sílẹ̀ lẹ́ni tí gbogbo èèyàn mọ̀ wípé òun ló ń dà lóru?
Ààrẹ wa ta kété bí ẹni ògbódò tán.
Ọ̀rọ̀ rẹ̀ ká dẹ́rù eléyìí wò.
Òfóhùn ènìyàn fóhùn ẹlẹ́yẹ.
Àwa lọ bàbà tí ń gbára ìlẹ́yìn kan, àfikún pa ẹni tí ń yájú sí wa.
Ọ̀sálẹ̀ bàbá mi ẹgbẹ́ mi. Èmi làdùfẹ́.
Èèyàn kan tó ṣe é ṣe èèyàn tí gba èèyàn ó sì mọ jẹ̀yà tí wọn ò ṣe.
Téèyàn bá fi pamọ́ tí ì ṣe tiẹ̀, ẹ̀kúlẹ̀ àbámọ̀ ní ọjà sí o.
Mo ní kí ẹ̀gbọ́n mi jà kaná, mo fẹ́ bá yín bà wọ̀ nínú ìlú yìí. Ìkòkò onígbọ́mi kó gbẹ̀yìn kó tún gbà ṣọṣọ.
Lẹ́bẹ̀lẹ́bẹ̀ nínú ọ̀pájó ìrábìrábì ẹ̀sọ̀ ẹ̀sọ̀ ní
Kábíyèsí o, ọba ló sì láṣẹ lórí ohun gbogbo.
ní wọ̀ọ̀rùn pa adíá fún Ọ̀rúnmìlà níjọba bá lọ rí rajagun màlélẹ́rú.
Ìbálẹ̀ mi sẹ́fọ́tà sẹ́nu ni.
Ìgbà mi kábíyèsí.
Ti wá kó dákun fún mi dẹ́kun fún ìyálóde o.
Ó yá, gbé aṣọ.
Alábàálàfẹ́
Wọ́n sì ní tàbá nígbà lórí olówó láti ṣe láti kọ́ ọ̀rọ̀.
Kábíyèsí, ẹrù ọ̀rọ̀ yìí wò dáadé, ṣe sùúrù o.
Mo fẹ́ jí ọ sílẹ̀ náà ni.
Gbogbo ọmọ rẹ̀ sínú èkó àtòrí àti jòkó ní sọlọ́rọ̀ bàṣírí àṣírí yóò ní tú.
Ẹ wọ́n ò rí bẹ́ẹ̀, ọkọ tèmi bẹ́ ń yẹ̀wù.
Ǹjẹ́ ìsọ fún wa ni pé a gbọ́dọ̀ rẹ mọ́ kọ́dà fi máa lọ.
Ẹ bójú yín bá ti ń wo méjì méjì, ọwọ́ yín ló kù sí.
Àti wọ́n àti kábíyèsí ìlú wa ìtẹ́ ẹ̀dẹ́gbàlẹ̀ wà lọ́wọ́ mi ẹ jọ stupid fún mi.
Ẹlẹ́dàá mi, ṣàánú mi.
Ojú ogun ìrọ́lá.
Bá ń dáwọ́ ìjì dúró.
Bàbá tí mo yóò mọ̀ pé gbà kan náà.
Àwọn ìṣe ìgbà tí mo fẹ́ kọ́ lọ́wọ́.
Táwọn ìgbà tó lórí sọ pé ẹ fẹ́ rí wa, ó yà wá lẹ́nu.
Káàbọ̀ Aláàfin Ọ̀run.
Ará ilé mi ní ṣe làwọn làmọ́lẹ̀. Mọ́sàfíà mọ́sàfíà. Gbẹ́sẹ̀ lé ọmọ yìí mọ́ kó bá mi.
Ẹwọ́ ẹnu ọ̀sẹ̀ wa lọ́mọ gan kókó tó bá tẹ̀lé pààyàn gẹ́ tó pààyàn sí bíbí ẹni òlú ẹni òlú lọ́kàn mọ́ lọ ká mọ́ padà ká mọ́.
Àbẹ́
Káwa bọ́ọ̀lù lu wa kó pa wá tó bá fẹ́ pa wá.
Ṣé èdè ọmọ ọdì ọ? Èdè ń di ọ o, kí ká máa lọ mọ́ wa ká máa padà. Ṣé ọ fẹ́ dúró kíkú ọ̀pá ọ ni?
Ẹjọ́ pa wá tó bá fẹ́ pa wá.
Kọ́ pa ọ́, kíkú ọ̀pá bí yẹ̀bọ̀ pa ọ́. Amúnifogun ni ọ. Kódà ká ní àbíkú lọ fẹ́ yà. Àbíkú àgbà lọ fẹ́ yà. Àbíkú àgbà lọ fẹ́. Nso nso ọ̀rẹ́ ní tí ó kù ẹgbẹ́ alásán lọ́ba. Nso lọ tó bá pé oṣooṣù. Amúnifogun abatẹnijẹ́ yóò fi sánù.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, jálọ, jálọ, jálọ. Gbẹ́sẹ̀ ńlẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, jálọ, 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 gbẹ́sẹ̀ ńlẹ̀.
Baálé mi, ẹ dúró náà, ẹ ṣe jó dòrò ọ̀la ká tó mọ̀ ń lọ.
Kí n dúró dòwúrọ̀ ọ̀la kí abínú wáyé wá ká mọ́ àì kó sì pa mí dànù. Orí mi ò ní jẹ́, ó yá, jálọ.
Ṣé wàá mọ̀ pé ní òru léwu, tá a bá wà ń lọ, tá a bá pàdé ikú lọ́nà ńkọ́?
Ó dà, ìwọ fẹ́ dúró, èmi fẹ́ máa lọ.
Baálé mi sọ wá tó bá ní ẹ dúró gbà náà, ẹ dúró dè mí, baálé mi.
Yára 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 sí tó ń ṣe bá.
Ẹ wò àwọn aṣọ tí mo kó yìí, ó kéré o, àbí n kó sí ni kó lè gbà pẹ̀rẹ̀ mẹ́ta.
Ẹ gbà mí, láì ṣe páǹkó lọ ń lù ú, kí lọ́lá ń kó sí i? Mẹ́bí ká fi lọ farapamọ́ díẹ̀ kí n tí ń rò òfin tán lẹ̀ ká padà wọ̀lú wá ni. Èyí tá a kó ìgan alẹ́ ní ọ̀yà níbù kó tún lọ rèé ya lóòrùn ni. Alẹ́ ní ó tètè lọ kọ́mọ́ tètè lọ, mo ṣe ní ó ká sọ tó ó tún wá ní òrè ká sọ míì mọ́kò mi ò ìta kó ìtìtò.
Ọ̀dà mo gbọ́ ìyá mi, èlùbọ́ tí mo sáàtà ẹ jẹ́ lọ wò kó dùn pa.
Elédùn ọmọ ní sọ ń sábà bí ibú fún mi ìwọ ọmọ yìí. Ó tún lọ rèé wé èlùbọ́. Sọ́rọ̀ èlùbọ́ là ń sọ ní àbọ̀rọ̀ ẹ̀lù. Dákúkẹ́rù kọjá lóde mọ́ rẹ̀ tún kálá. Táwa ní jẹun kò burú. Ó lè fi ṣe kó bá ọ̀yà alẹ́lẹ́ ó tiẹ̀ sùsù ká kó ọ̀yà. Sọ́sọ́sọ́ wájú wájú sọ́sọ́ máa jẹun ti fún lọ́rọ̀ máa jẹun alákòóbá.
Olóhùn ògbé tutù. Ó lẹ́sọ̀ kò.
Mo lé yín nílé, ẹ sároko. Mo lé yín lódò, ẹ sáré gbẹ. Níbo lẹ fẹ́ dé? Tójú èmi abínú wá yọ̀tọ̀. Ẹni nìṣó níwájú, mo ń bọ̀ lẹ́yìn.
Àbínú wáyé ń bí. Ẹ̀bìlà ẹ̀yàgò. Olóhùn ògbẹ́bọ́. Ẹ̀bìlà.
Òun náà ni òun ní mú ní í ṣe kọjá agbára ẹni. Kódà a tún máa mú ní parọ́ ń tà tó àti ń tà tó mọ́ra wa. Kódà ó panijọ tí kà lọ.
Ẹ ṣèfẹ́ wá sí ìfipamọ́ ni.
Ìfẹ́ ò ṣe fi pamọ́. Bẹ́ẹ̀ bá rójú méjì ìfẹ́ tí wọ́n láwọn nífẹ̀ẹ́ ara wọn dénú, tí wọ́n wá dé gbangba tí wọ́n ń jà, á jẹ́ wípé wọn ò nífẹ̀ẹ́ ara wọn dénú. Ṣe bẹ́ẹ̀ rí wípé Elédùwà gan dáyé tán gan, ó fìfẹ́ jọba.
Bẹ́ẹ̀ ni.
Òótọ́ ni, bí ìfẹ́ ṣe ń múni lóoru, a sì mọ múni lótùtù. Tá a bá wá pàdé olólùfẹ́ ara wa ńkọ́? Ṣe láàmú rẹ́rìn músẹ́músẹ́ bí ẹni tó fojú nǹkan kan àlejò rẹ̀.
Ìwọ yìí kan náà ló sọ̀rọ̀ ọ̀fẹ́ látàárọ̀. Ta ni gan-an? Ta ni ajẹ́rìí ọ̀rọ̀ yìí gan fẹ́ ṣẹ́ mọ́ lórí gan-an? Ẹnìkan ìṣáà gbénú ilé mòjòdí oko.
Abẹ́yín funfun bíi ike. Ẹ wo, tí n bá sọ fún yín wípé ó dára bí ìgbín, wọn ò lẹ́rọ̀kọ lásán ni. Tí n bá wá sọ fún yín pé ó rẹwà bí ọ̀sìn, wọn ní bó mo fi nìní sí arẹwà nínú ejò afàyàfà. Ẹ wo, akíkanjú tèmi ò pupa, bẹ́ẹ̀ ni ò dúdú, àmọ́ ṣe ní ń dán gbinrin bí ẹmọ ọ̀nù ńlá.
Ta ni?
Ẹ bá sunkún, kẹ́ ẹ tún sun ẹ̀jẹ̀, kò sí ẹni tó lè gbà yín lẹ̀ lọ́wọ́ mi. Ẹ fàpótí rọrí, ẹlẹ́fẹ́ gbádùn oorun, odò yín gbégi níbù, àti iṣan rẹ̀ ò lè rọrùn. Ẹ̀yin náà ẹ wo àwọn tó kù yín lẹ̀lẹ̀. Ẹ wo bí mo lè mọ forí yín jọkà, bó sì wù mí mo lè fi gbá orin yín fọ́kọ mu. Èmi sí ọ, ẹ̀yin ò mọ̀ pé ẹ ti dàrán rẹ̀ wọlé alákàn, àti jáde yín ti dìṣòro.
Ìdí ìkíní yìí lọ wà látẹ̀kan. Kò burú, parí ẹ̀ lásìkò, mo fẹ́ sáré jáde.
Ẹ dúró bá mi, ó ṣeé ṣe kẹ́ ẹ dé kẹ́ ẹ mọ́ bẹ́ẹ̀ mi náà lé o.
Ń bọ̀ ń lọ.
Mo fẹ́ dé ọ̀dọ̀ Adémídé láàfin.
Ọ̀dọ̀ Adé rẹ̀ dé láàfin.
Ọ̀rẹ́ mi.
Àánú ẹ̀ ṣe mí, tọ́ ọ bá ti lọ ọbẹ̀ pẹ́rẹ́, tọ́ ọ bá lọ ààfin pẹ́rẹ́, tọ́ ọ bá jẹ́ pé àkókò òun ni agódún tí wọ́n láago gbọ̀ngàn pé á kó lù yà mọ́ bá bẹ̀ lọ ni mọ́ pọ̀ ń bọ́ àlẹ́ wá bẹ̀ mi o, n ò ní fira mi, n ò ní fẹ̀mí ara mi wéwu o.
Ṣé mo tún padà láago ni sáà tún kó onú ìlú lẹ́ẹ̀kan?
Sọmọ pàlejò ni ọ, ohun tí ń lé wa ń lò wọ́n ti yanjú ẹ̀ lójú rẹ̀, jókòó bẹ́ẹ̀, adé òun dé. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ọmọ Balógun Aganjú, iná gorí ilé fẹjú, òkè tí rí má wò, kí ni nǹkan tó rí gangan tó fi rò pé òun ló fẹ́ fi ṣọkọ?
Àbí? Àti pé kí ló dé tó jẹ́ pé ilé ológun ló fẹ́ lọ? Àwọn tó jẹ́ pé ọjọ́ kan ẹjọ́, ọjọ́ kan ìjà, ojoojúmọ́ ẹnu yìí sì lára fọ́kẹ́ mu wọn.
Ṣé torí mo fọ̀rọ̀ ara mi lọ̀ yín lẹ́sẹ̀ ń kí ọkọ mi mẹ́sàn-án mẹ́wàá? Ẹ dákun, ilé ìta nínú yín tàbí nínú ìlú yìí ní aganjú tí kógun jàrí, àbí ẹ dákun sí ò sí yàtọ̀ nínú àjìjàgbara àtológun?
Má bínú Adémídé, àìlágbèékalẹ̀ ọ̀rọ̀ ló ń ṣe wọ́n. Nǹkan tó ń gbìyànjú láti sọ fún ọ ni pé ládùúgbò ọmọ ọba ládéládé, àwọn ọmọ olóyè lóyè, àwọn èèyàn pàtàkì nílùú wa, kí ló wá dé tó jẹ́ pé ọmọ atẹ́rẹ́ ibẹ̀ ló ti lọ yàn?
Ìwọ náà mọ̀ parí ọ̀rọ̀ rẹ̀. Ó ṣẹ̀ wáyé mi ní ìsìn, mo ṣe rí gbangba gbangba pé àwùjọ ìkà ni mo wà. Kì í sì ṣẹjọ́ yín o, ẹ̀bi mi ni. Ṣebí mi mo gbẹ́jọ́ mi wá bá yín, èmi ní ilé dánúrò fúnra ara mi.
Ó ti ń bínú, mọ́ bínú. A kì í tó rẹ ní bá rìn, ká má tó rẹ ní bá sọ̀rọ̀ ni, mọ́ bínú gbà.
Ó dáa náà, ìgbà wo ló wàá sọ fún kábíyèsí káwa náà lè mọrú ìmúra táàmù jọ náà?
Olórí ní nǹkan sọ fún.
Olórí.
Adémídé, èmi kọ́ o, Elédùà mi kọ́. Ojú wo ni kí n fi wí? Ẹnu wo ni kí n fi sọ fún bàbá rẹ pé kò sọkọ fún ọ nínú ìlú wa yìí? Àfìlú atẹ́rẹ́. Adémídé.
Ìyá mi, ṣé bójú kan lẹ fi ń bára yín sọ̀rọ̀ tẹ́lẹ̀? Àbí abẹ tá a fi fárí gúnugún, tá a fi yọ gẹ̀gẹ̀ àkàlà, ó sì wá dórí àti òrò tèmi tẹ́ ẹ lábẹ́ kú. Ìyá mi, ẹ sọ fún wọn náà ni.
Ìwọ ló lọ́rọ̀ o, èmi kọ́ mo lọ́rọ̀. Bàbá rẹ ní baálé tèmi sì ni.
Kó o rèé fẹnu rẹ sọ fún, kó o fetí ara rẹ gbéyàwó ọ̀rọ̀.
Olórí, olórí, ẹ mọ̀ ṣe bá wọn. Lóòótọ́ mo mọ̀ wípé ẹ ò tí ì rí ọmọkùnrin rí, ṣùgbọ́n ẹ gbìyànjú kẹ́ ẹ fojú gan ni rẹ̀. Ẹ jó wá kẹ́ ẹ rí, ẹ rí i pé fúnra ara yín lẹ sọ fún mi pé ah, Adémídé, àsọmọkùnrin níwà báyìí, àsọmọkùnrin jáde láti léere, àsọmọ gidi, ọmọ pàtàkì ni. Nǹkan tẹ́ sọ fún mi nù, ìyá mi.
Ìwọ ló lọ̀rọ̀ rèé sọ fún bàbá rẹ, èmi kọ́.
Ó dáa, ìyá mi, ṣe fẹ́ bí òótọ́ ọ̀rọ̀? Akínrógun lèmi ò fẹ́, bẹ́ẹ̀ mo wí fún yín.
Mo máa lérí nù mí. Ẹ wá òun ló fẹ́ àbí?
Òun ní fẹ́.
Ó jẹ́ ifá ẹ̀mí àwọ̀.
Ǹjẹ́?
Ẹni ó mọ̀ yìí ó mọ̀ yìí. Ń lọ dífá fún Àmọ́sù tó lọ kọ́fà lọ́dọ̀ ọmọ ẹ̀. Ìdínú tí mo fi ń fi ọ̀rọ̀ lù wá lọ. Gbogbo rògbòdìyàn tí ń bẹ ń lù wá yìí, kí lóhun tí wọ́n rí sí?
Olúwo mi ọ̀gbágbá mi gọ̀ǹgọ̀. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ó jọjọ́ orí mi lọ.
Bọ́ ọ bá kéré lọ́jọ́ orí, ó dàgbà ń pò, ó yẹ kó rí nǹkan kan sọ sí.
Kódà ohun tèmi wò ń wájú yìí o, ó dàbí ọ̀rọ̀ ògbè àtòfún ni.
Ọ̀rọ̀ ògbè àtòfún.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ògbè òfófó, ògbè fúnfún lóhùn. Ọ̀dà kò burú.
Bẹ́ẹ̀ ni Akínrógun, aya rẹ ni o, kò sì jẹ́ ó ṣeé ṣe ni.
Láíláí, bàbá mi, kò lè ṣeéṣe, kò lè ṣeéṣe rárá. Láíláí, kò jọ láké, bẹ́ẹ̀ ni kò jọ lóko. Ẹ tẹ̀ wá gbọ́ náà, kí ni wọ́n bó nífà jẹ, àbí kí ni mò ń bó nífà jẹ tí wọ́n fi sọ ọmọ mi bá dé kú bàbá mi? Bàbá mi, kò lè ṣeéṣe o, kò lè ṣeéṣe.
Lẹ́nu rẹ, Akínrógun, ó di dandan kó ṣeé ṣe ni. Ó mọ̀ pé ìran awíyalẹ̀ kan kì í wí tiẹ̀ kó mọ̀ṣẹ́. Wò mí wò, ó sì mọ̀ mí o. Ó mọ̀ pé iná ni mí, wọn ò ṣe é gbámú, ejò ni mí, wọn ò ṣe é tẹ̀ mọ́lẹ̀ o. Kí ni ń ṣe ọ́ gan? Ojú ẹni là ń bímọ méjì tá à ń fìdí tẹ̀kan pa. Kí ló dé tí ò ní ṣe é ṣe? Àfi kó yá ṣe é ṣe. Má jẹ́ ń bínú sí ẹ o.
Bàbá mi, ẹ má bínú, ẹ má bínú. Òun mi kí n gbóhùn mi náà sókè, bàbá mi, ẹ má bínú. Ẹ sọ́wọ́ wo bàbá mi. Fúnra ara mi sì ni mo mọ́mọ́ náà tí mo fà á, tó sì ń tẹ̀lé mi gùlọ́gùlọ̀ wọnú odò ìfẹ́. Àwọn adénú omi lẹ́ńbẹ́ tán. Bàbá mi, ẹ wá ní ìjọmọ náà sílẹ̀. Ẹ jẹ́ àfọ̀rọ̀ rora wa wò bàbá mi. Ká tiẹ̀ wá jẹ́ pé ó wá jẹ́ pé èmi lọmọ yín tí ò pé méjì. Bá Dèmídé ò ṣe pé méjì lọ́wọ́ àwọn òbí rẹ̀. Tí bá sì ṣe náà nù, bàbá mi, ẹ bá mi ronú sí i. Ẹ mọ̀ gbogbo lẹ́nu mi, ẹ bá mi ronú sí bàbá mi.
Akínrógun, ẹ mọ́ torí àwíjàre jẹ́ kí tọ́gbẹ́ mọ́ lẹ́nu. Ó rí gbogbo nǹkan ló yí padà, àmọ́ báyìí ni wọ́n ṣe ṣe tèmi kò lè yí padà o. Gbogbo àpamọ̀ tó ń dáhùn kì í ṣe tèmi, àfi kó yá ṣe ṣe ni.
Bàbá mi, ẹ fẹ́ mọ kínú o, ẹ fẹ́ gbomi lójú mi nù o, àmọ́ ẹ ṣáàjà sì fi lè báyìí náà n ṣáà tilẹ̀ nìkankan nù lè bàbá mi. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo gbé nǹkan kaná lẹ́ǹkùlé.
Ó ń ra mi.
Ó dé
Lóògùn ọ̀fẹ́ o.
o, ó dé mọ́nàmọ́dé o.
Mo ṣe o.
Sọ́mọ nípa ọkùnrin ogun, ó ti kọ́ tógun, ó dẹ̀rù jẹjẹ gbogbo lẹ̀kílẹ̀, tìkanú gbó.
Ó ṣe.
Kéré wá rọ nípa tí gbogbo máyà. Kú ti pa, ti jẹ́, òkè ńlá ayédàmá.
Lébè, mo ní ọ padà.
Gbọ̀fẹ́ o.
Bàbá, ẹ má jẹ́ ń padà. Tí bàbá bá béèrè pé ibo lẹ lọ, kí ni kí n wí fún wọn?
Lébi, torí ẹni mo ṣe fẹ́ ṣe lájẹmọ́nú, kí n lọ pa, kí n sì dé pa. So yí ọba àwọn.
Bàbá, ẹ má jẹ́ ń padà. Àrínlóde à ń béèrè, àrínlóde à ń béèrè. Tí balógun agọjú bá béèrè pé bo lẹ wà, kí ni kí n sọ? Mo rò pé oyún nù.
Gbọ́, láàrin èmi àti ẹ, ìlú alájù ẹ ni mò ń lọ. Mo fẹ́ lọ lólùfẹ́ mi torí ó ṣe díẹ̀ tí mo ti rí.
Ìlú alájù ẹ.
Kí n tètè lọ pa, kí n sì tètè padà wálé. Sọ gbọ́, ń mọ̀ rí ọ. Ọtí yé mi, ọmọ ohun tí ń bọ̀ lérò. Àmọ́ fọkàn rẹ balẹ̀, kò sí tí ó ṣe ọ́.
Lóòótọ́ ọ̀rọ̀ fẹ́ dáa, àmọ́ ẹ má fojú mi sọ́nà, nítorí pé tí bàbá bá fi lè béèrè yín lọ́wọ́ mi, tí mi sọ nǹkan kan bí tẹ́ ẹ wà, mo rúgí oyin nu.
Lébi, mo mọ ohun tí ń bà ọ́ lẹ́rù, àmọ́ fọkàn rẹ balẹ̀, mo lọ pa, mo dé pa, ń mọ̀ rí ọ.
Olórí dorí ẹ̀ mú. Olórí dorí ẹ̀ mú. Olórí dorí ẹ̀ mú. Olórí dorí ẹ̀ mú. Ẹni orí ọ ó dilé. Ẹni orí ọ ó dilé. Ó dilé. Ó dilé. Ẹnu pápá búra.
Èmi ló adé. Gbogbo ìlú ṣe á dá báyìí. Gbogbo ẹ̀ ló dá páropáro yìí. Àbí mo sì lúwọ̀ ni? Ibi náà ni. Nígbà tí ìṣe pé mo ṣẹ̀ṣẹ̀ ń wá bí. Gbogbo lẹ̀kùn náà tì. Ń bọ́ wá gbogbo ìlú lọ. Àbí èmi ló wá dé? Ọ̀dà.
Dúró bẹ́ẹ̀.
Kí ni dúnú afẹ́fẹ́? Èèyàn ní ọ́ àbá ń jọ̀nú. Ẹ́ ṣé ara ayé ni ọ́ àbí èrò ọ̀run? Ẹni fẹ́ tà àbẹ́ni fẹ́ rà. Èèyàn ní ọ́ àbá ń jọ̀nú. Ọ̀ yọjú kí n rí ọ.
Ewu òrìṣà. Ó pàdé kúrọ́nì. Ó kàtí jáde. Ó pàdé mi ìjàkùmọ̀. Ó kàtí yọ.
Ó jẹ́rọ bínú wáyé lónìí o. Dẹ́nu rẹ sọ́hún, dẹ́nu rẹ dákẹ́, ní kí ni ta ni ọ́? Èmi ọmọ balógun lọ halẹ̀ mọ́. Ọ̀bọ sọ ni. Ẹ́ kí ni bẹ nígbó tí ń dún màwúrú màwúrú? Bí ó panijẹ kó panijẹ, bí ó sì panijẹ kó mọ̀ panijẹ. Èèyàn ní àbá ìjọ̀nú. Fojú rẹ hàn kí n rí ọ.
Èèwọ̀ níbo tá ń jẹ́ gbéná wojú ẹkùn. Agbára káká nípa wọn, ọwọ́ àwọn kì í tó mú. Ìyànjú ní balùwẹ̀ ń gbà láíláí kò ní dodo. Apá ìkúté olóòní káwùsá, ẹnu kò yí lọ yíbọ̀ nìkan ló mọ̀.
Ẹ̀yin ní ìkùyì, ẹ̀yin ní ìkùyì, ẹ̀sà ní sàkúsà, kò gbọ́dọ̀ wálẹ̀, lọ́jọ́ yìí gbogbo lórí ajere.
Lébe.
Bàbá.
Wọ́n dorí kodò bí ẹṣin tó ṣe lọ́ṣọ̀ọ́ o. Ní tí mo bá bí ọ ni kó dá mi lóhùn. Mo ní bọ́lá Akínrógún wà.
Lóògùn ọ̀fẹ́, Akínrógun ò dágbére ibi tó ń lọ fún mi. Mi ì mọ ibi tó ń lọ.
Akínrógun ò dágbére fún ọ.
Wọn ò dágbére.
Ìwọ ò sì béèrè bẹ́ẹ̀ ló tẹ̀lé.
Ẹ má bínú bàbá.
Kí ni iṣẹ́ rẹ ní aganjú yìí? Iṣẹ́ kí ló gbà? Ta ni mo pe ọmọ ṣọ́? Kí ló dé tí ò dágbére? Àti kí ló dé tí ò béèrè?
Ẹ má bínú bàbá.
Kémi ò má bínú. Fún ẹ. Itọ́ ò ní balẹ̀ kó padà ẹnu o. Láti rẹ kó gbóhùn ẹnu mi. Bí bẹ́ẹ̀ kọ́, ohun tí kì í jẹ́ kádìyẹ tọ̀ ó mọ̀ o. Láti rẹ kó gbóhùn ẹnu mi o. Oòrùn tó ràn yìí kó tó wọ̀. Mo fẹ́ rí Akínrógun ọmọ mi. Wá Akínrógun wá kẹjọ débí. Bí bẹ́ẹ̀ kọ́, ohun tí kì í jẹ́ kádìyẹ tọ̀ ó rí. Ẹ mọ̀ gbà mí. Èdè mọ̀ di bara. Èdì níbo àtẹ̀fún àtẹ̀dí ẹ̀wú olúfẹ̀ ni wọ́n ń ṣe.
Elédùà, mo ṣàánú o. Inú fu àyà fu. Èmi ọmọjọ́ ta tó fẹ́ bọ́nú gbogbo èyí o. Ó gbẹnu tán o. Ọ̀sán àti ẹ̀ ń lọ kemọ́kemọ́ wájú, ó tí ẹ̀ bẹ́ẹ̀ sùn bẹ́ẹ̀ gbà. Àbí ń ti rọra.
Ẹ mọ̀ rọra ń bẹ̀ wọ́n.
Ọmọ pé èèyàn gbọ́dọ̀ mọ ràrìn wẹ̀yìn ni.
Ẹ má bínú ìyá mi.
Lóòótọ́ ara àwọn èèyàn tí ń lọ wájú, àmọ́ èèyàn gbọ́dọ̀ mọ fúra ni.
Àmọ́ ìyá mi, tó dá yín lójú pé arábìnrin yìí padà wá?
Arábìnrin èwo? Sáǹjọ̀nù sọ̀ọ́ rírí ọ̀dà àmọ́ ni ọmọ bọ́kùnrin ni bóbìnrin ni. Kọ́mẹ́jẹ̀ ti ń ṣẹlẹ̀ ti pọ̀ núpọ̀ o. Àti pé ìwọ rèé mi rèé ń béèrè ọ̀nà ọ̀run lọ́ọ̀ mi. Sáré ni ọlọ tó dé tọ́wọ́ àròyìn pé bó ṣe rí rèé. Èmi tí ebé mi rẹ̀ jọ ń lọ ni. Àjọ ń lọ nílùú àti ìmọ̀ tí ó ṣẹlẹ̀ ọ̀wá ń bi mí pé ṣé yóò ti lọ. Èmi ọmọ bí yóò lọ bí yóò lọ o. Àmọ́ àpẹẹrẹ tí mo rí tá a ti ń rí pàkó àwọn èèyàn tí ń wọnú ìlú lọ yìí, ó dàbí èpo ti lọ ni. Bá a bá sì wá wọnú ìlú tá a rí pé kéè lọ, mi bá padà bí a ti ń bọ̀, bí wájú ọ̀bá ṣàṣe ilẹ̀ yìí ó ṣe padà sí i. Nígbà tá a bẹ wọnú ìlú, tá a bá ti rí térò ń pọ̀ nú ìlú, àmọ́ pé kò séwu mọ́nù.
Elédùà ó mọ̀ ṣọ́ wa.
Àmọ́ àpẹẹrẹ tí ń wò yìí, ó dàbí pé ó ti lọ ni.
Irú mẹ́ta ló ń bẹ láyé. Irú oró àti irú pẹ̀tẹ̀ àti irú kílè jó.
Aṣọ sì wà lára àwọ̀ náà tí mo sì rò pọ̀ ti lẹ́ ọ̀dà àbáwọn ilé. Ọ̀dà àbáwọn. Èèyàn bá máa gbáradì lẹ̀ nísìn. Kí ni ń ṣe? Kí ni ń ṣe báyìí? Wọ́n ṣáà sọ bẹ́ẹ̀ pé ó yẹ kó lè lọlẹ̀ jù báyìí. Erin gbénú gbó fọn lálá orúkọ tí wọ́n pè bọ́n.
Àmọ̀ gìrìgìrì gbénú gbẹ́fọ̀hún orúkọ tí wọ́n pẹ̀tù àtẹ̀tù àtọ́ta ó gbọ́dọ̀ kọ́ wọn bọ́n kẹ́. Kí ló wá ṣẹlẹ̀? Ṣé é ṣe pé ẹnìkan ń gbébọn yìí lẹ́yìn mi? Kí ni ọ̀ sì tí ì pawó rẹ àbí njó lára wèrè iná nìsín tó fẹ́ da sẹ́lẹ̀? Ọ̀dà ojú èmi rẹ ni ó ṣe. Ẹ̀dùn náà àbí kí n sọ́dọ̀gùn ni àbí àjọ̀nú ó ṣe wọnú ìlú tí ó bá gbódìndín géńdé. Èmi ò tiẹ̀ ní kó má gbéyàn, tó bá fẹ́ gbéyàn yóò ṣe wájú ọ̀rẹ́ mi ni ó gbé tá a sì káwọ́rọ̀. Àbí kí n pa àwọn ọmọdé ká ṣígun wọbẹ̀ ká pa pípa ká. Ọ̀dà ọ̀dà àwọn tá a fẹ́ lọ fi jà náà là ń kì tí ò fẹ́ gbọ́ tí ò fẹ́ gba ètò yìí èyí rẹ̀ tó burú.
Ibi dùn o, ibi dùn.
Èmi ló dé.
Bóde. Ìbídùn, dákun, Akínrógun ọmọ Balógun tí ń bẹ lọ́dẹ̀ rẹ, báwa tì í bóde. Bẹ́ẹ̀ni.
Akínrógun lọ́ọ̀dẹ̀ mi? Akínrógun ò sí lọ́ọ̀dẹ̀ mi. Àti wípé bó tiẹ̀ wà lọ́ọ̀dẹ̀ mi náà, á jẹ́ wípé ìfẹ́ mi wá mi wálé nù.
Ìfẹ́ rẹ kí lè wí? Dákun náà fìlà. Tó bá fi lè rí Akínrógun nínú.
Akínrógun!
Ní fojú rẹ rí.
Akínrógun.
Èmi ló dé gan-an. Kò sákínrógun bí.
Akínrógun. Akínrógun sí mi. Akínrógun. Akínrógun! Ah, orí rẹ̀ kú lọ.
Ẹ ní sùúrù. Akínrógun lọ́ọ̀dẹ̀. Àbọ̀ ń bọ̀ lọ́nà.
Mo ní ẹ mọ́ ṣẹ́ mi, ẹ gbọ́. Mo ní ẹ mọ́ tọ́ mi, ẹ gbà. Mo ní ẹ mọ́ sàn pa táǹkù, torí tí n bá ilé yọjú, ẹ nílé rórí gbè. Abínú ayé ni mí. Mo bínú kúrò lọ́dọ̀ àṣẹ̀dá títorí dídá tó dá mi kò dá mi tó. Ẹ̀yin wá ń gbádùn, èmi ń jìyà, ẹ̀yin sùn, èmi ò lójú oorun ní ìtẹ̀ kò sí. Ẹ lè ṣe bẹ́ẹ̀ mọ́.
Àbínú wáyé ń bí. Ẹ̀bìlà ẹ̀yà kó. Olóhùn ò gbẹ́bọ́. Ẹ̀bìlà.
Ẹgbẹ́ òré ètè o. Kọ́kọ́ nǹkan sáwọ ẹran kọ́ fọ̀n bí ènìyàn.
Ya Allah, ya Allah, la ilaha illallah, la ilaha illallah.
Ọlọ́gbẹ́ni, ẹ kí ló ṣe fún wọn?
Mo ṣe gangan.
Torí ọ̀rọ̀ tèmi wò yìí kò ṣeé fojú lásán wò ó.
Wọ́n mo promise ẹ, Torí ibi tí àbúrò ẹ wà yẹn kò ní dé.
Ká má sọ bẹ́ẹ̀ mọ́, ká dá padà. Sọ fún ká má sọ bẹ́ẹ̀ mọ́.
Wàá ṣò ìyá wèrè ni. Báyìí pé ọkọ̀ lọ fún mi, kò fẹ́ pa ẹ́ lẹ́ni pé.
Èmi ló bá sọ̀rọ̀ tó ń dúpọ́ tó ń dútẹ̀.
Ayé mi bàjẹ́ ni. Yé bá.
Ẹran tó mérè jẹ, òun ló jẹ́ kí gbẹ̀gìrì ó ṣàn. Ìwọ gangan lẹ́ni bí.
I don't know what the problem is. Babe, what is going on? What is so me? Kí ló fẹ́ fi ṣe? Ayé ètí tí wọ́n fẹ́ bàjẹ́ débi wípé kò sí nǹkan tó kè mí.
Ọmọ tí ní àmì tèmi, wọ́n sọ pé èyí láti ní ẹni pé káta pọ̀ wọ́n ọmọ tán ọmọ tèmi àbí ti yín ẹjà mọ̀ pọ̀ ọmọ tí yín ni ẹ mẹ́ta pọ̀ ọmọ tèmi.
Orò tá a wá ṣe fún ọ lónìí, orò ìjánu là á pè é.
Kí ló dé tí pétépété ayé wa fi gbé ọ lọ báyìí? Níbo ló wá gbà lọ?
Kí ló tó ń ṣe báyìí? Kí ló tó ń ṣe bí mo dé?
Ee ee, má ní mo gẹ̀ẹ́sì obìnrin, má ní mo gẹ̀ẹ́sì obìnrin náà, no, àbí Farouk na.
Kí ni ìyàtọ̀ jàgbà àti àlọ́kọ́ ló ń kígbe?
Èmi tí mo pé bọ́rọ̀ ẹ ṣe máa já sí nìyẹn, because I know that you are a bundle of disappointment. You are tantamount to nothing and you cannot amount to anything. You are nothing but a failure.
Màmá drop 200,000 s'account ẹ̀.
Ní tí ń ṣe yìí bí ó ṣe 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 tí ó tì tí ó pàdé ikú nu o.
Ká jagbà lọ́tún, jagbà lọ́sì, ká gbowó site, ká gbowó pápá, ká gbowó ọjà, ká
What's the first thing first? Kí ọmọ ṣe báwo la ṣe máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀? Can we do it like today, tomorrow? Báwo la fẹ́ ṣe?
You are my enemy as from today. And no matter how rough the jungle is, zebra lines will never be erased.
Confirm.
Ẹ̀yin ti pọ́n mi lé o, ẹ sì ti yẹ́ mi sí, ẹ wà ní dààmú. Táǹkùnrin mo ní táǹkùnrin.
Ẹbí mi ẹ̀gbọ́n rẹ náà ni.
Pátákó, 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 kí ni tó fẹ́ gangan?
Ṣé kò tí yá máa lọ bí a fẹ́ lọ ni?
Mò ń bọ̀, orí ìrìn náà ni mo wà.
Károdò á sùn, èmi lára ilé ó mú o. Òòrùn rèé tó ti fẹ́ kàtàrí yìí o. Tó bá yá yóò sì wọ̀ o. Yá lọ rí ṣe tá a fẹ́ ṣe o.
Wẹ̀yìn wò, èmi rò ó rèé. Pátákó mi.
Èsúsù ní ẹkùn. Ẹ̀mí kan tí gbogbo ayé ń pè nígbà òrìṣà. Ẹni mọ̀ ò kó, ẹni kò mọ̀.
Pátákó mi. Ọkùnrin tí gbogbo ọkùnrin kò lọ́nà tó sì ń bu ẹkún. Ẹ̀gbọ́n mi àtàtà, ẹni bí ọkàn mi. Bí n bá rántí pé mo ní rẹ̀, inú mi á sì máa dùn.
Ọ̀rí Elédùà tó fi wá papọ̀, ó ti mọ ń tá jẹ́ lórílẹ̀ ayé. Pàṣán ló fi wá ṣe sọ́mọ ẹlòmíì, á sì na ṣé gèbàrà ò bá ń ta sọ́mọ ẹlòmíì lára.
Ó dorí àwọn ọ̀tá mi.
Bá ṣe.
Ó dorí àwọn ẹni mi.
Àṣẹ, àṣẹ.
Pátákó mi.
Mọ̀ ń jẹ́ ọ.
Èṣù náà fẹ́ bá wọn gbé.
Wọ́n ní ọ̀sáyé.
Wọ́n wá ní ọ̀sáyé.
Bọ́ bá jó gógórí imú wọn yóò padà dúró sí i.
Ṣèbí yé ni Fésù. Fésù má ṣe mí kó má ṣe ọ́.
Rèdí wíwí dandan àgbọ́dọ̀ síra wa. Ẹni èso ó sì ó pilẹ̀ pàdé wa fúnra ènìyàn fẹsẹ̀ ara ẹ̀ rìn wá.
Bẹ́ẹ̀ rí nǹkan.
Àbí?
Ọ̀nà bo ni àgbà?
Yá lọ báyìí. Tàbí àwọn orúmọlẹ̀ darí wa lọ rèé. Yá máa rí báyìí.
Pátákó mi.
Mò ń jẹ́ ọ.
Ẹ̀gbọ́n mi.
Mo kúkú ń jẹ́ ọ ní gbèjègbèjọ.
Ayé dùn ló ní máa bọ̀. Mo dáyé tán ó dáa pọ̀.
Ìṣàlù ayé, ìṣàlù ayé, olúwayé, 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 ayé mojúbà o. Ìṣàlù ayé, ayé mojúbà o. Ayé mẹ́kún ẹ mọ̀
Babaláwo ni àbò ní ṣe, adáhunṣe ni àbò lóòṣà, ẹrú ni àbọ̀. Ta ló gbógun bóyá tó pa àbúrò mi? Ta ni?
Àwọn tí mò ń perí àwọn àgbàlagbà mọ̀ ní àwọn àjẹ́.